Ìfọ̀rọ̀wérọ̀ kan ó wáyé láàrin èmi àti obìnrin kan tí mo send ọkùnrin sí. Ó wá complain. Mo wá ní, kí ni complain ẹ̀? Mo wá ní kó send voice note sí mi. Mo fẹ́ kẹ́ ẹ listen, kẹ́ ẹ gbọ́ voice note tí arábìnrin yẹn tó send sí mi o, ká lè jọ kọ́ra wa lẹ́kọ̀ọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin kan bẹ́ ń ta tó jẹ́ pé ẹ kọ́ ló ń ṣàánú. Ó yá, ẹ gbọ́ voice note tí arábìnrin.
Hello sir, most of wọn, wọn ò níṣẹ́ lọ́wọ́. Wọ́n á sọ fún yín fáwọn níṣẹ́ lọ́wọ́ o. Ìgbà iná máa sọ pé ẹ ṣé táwọn bá kó wá sọ́dọ̀ ẹ̀, ṣé àwọn lè rí business díẹ̀díẹ̀ táwọn máa manage? Ó ní nǹkan tí mo máa ń study lára ọkùnrin. Tó bá níṣẹ́ tiẹ̀ lọ́wọ́, tèmi náà níṣẹ́ mi lọ́wọ́, mo lè need assistance ẹ̀wọ́ náà lè need assistance mi, àmọ́ báyẹn fẹ́ ṣe é. Ṣùgbọ́n kó máa sọ pé, ah, ó tiẹ̀ ti fẹ́ kó wá sọ́dọ̀ mi, kó tiẹ̀ sì wá lọ bóyá bíi 2 or 3 weeks ná, pé kó tiẹ̀ sì kọ́kọ́ ronú nǹkan tó fẹ́ ṣe. Ok, ìwọ tó ń béèrè lọ́wọ́ mi pé business wo ló fẹ́ ṣe tó bá débí, so that from ọ̀dọ̀ mi wàá lè máa lọ sí ibi iṣẹ́, business wo lèmi ti gbé sílẹ̀ síbi tó fẹ́ wá ṣe? Àwọn máà tó wà lábẹ́òkúta yẹn, ó ní ẹ politician lòun, kìnnì kan kìnnì kan. Politician yẹn dẹ̀ ní ó ṣáà give so many excuse bíi pé kóun ṣáà kó wá sọ́dọ̀ mi kájọ máa gbé. Lóòótọ́, ọ̀dọ̀ mi yàrá wà, ilé wà, gbogbo ẹ̀ wà, but kí ṣàyẹ̀dẹ́ wá gbé ọkùnrin tira kájọ máa gbé tí ò ní business kan tó fẹ́ ṣe. Bó fẹ́ gẹrun lásán, ọwọ́ mi ló ti máa gbowó. Kò sí nǹkan tó dùn bí ẹni pé kọkùnrin máa ṣiṣẹ́, kóbìnrin máa ṣiṣẹ́, kájọ combine owó yẹn together láti pé ká fi ṣe nǹkan. But ah, ẹ wò, even máa ti oníbọ̀ọ̀ yẹn náà, bíi pé kóun náà kó wá, òun ló ń ṣe é, òun ló yẹ kí n máa fi system yọ wọn lẹ́gbẹ̀ẹ́ mi. Tó bá message mi, mi ò dá wọn lóhùn. Tó bá lè dogun oní kó wá, mo fẹ́ kó wá kájọ máa gbé. Tó bá lè pé o sọ pé o fẹ́ wá visit mi sí bóyá bíi 2 or 3 days, and then mo máa ń sọ fún ẹ pé tá a bá máa ríra, ẹ jẹ́ ká kọ́kọ́ ríra níbì kan náà, kájọ sọ̀rọ̀. Ìṣesí yín ló máa mú mi pé okay, fine, ẹnì yìí fẹ́ wá mi wá. Ńgbà tẹ́ bá wá mi wá ń sìn tí mo introduce yín sáwọn ọmọọṣẹ́ mi, ẹ jọ̀ọ́, ṣé tó bá dọjọ́ mi màá tún introduce ẹlòmíì ni? Ogun kó wá kó wá ẹ̀ ní problem wọn. Wọn ò ní kókó iṣẹ́, wọn á dẹ̀ máa parọ́ fún yín pé wọ́n níṣẹ́. Wọn ò ní iṣẹ́ kan tí wọ́n ṣe.
Abẹ́rẹ́ nǹkan, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin tó ń bẹ Nàìjíríà yìí, wọn ò máa níṣẹ́ lọ́wọ́. Ẹ gbà wá, wọn ò dẹ̀ níyàwó, wọn fẹ́ fẹ́yàwó. Ìwọ tó tiẹ̀ níṣẹ́ gidi lọ́wọ́, gbìyànjú kó o máa ṣiṣẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́. Má dẹ̀ ṣe níṣe pé o fẹ́ wá jókòó tí ọlá àbówó obìnrin yẹn o, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin kan ń bẹ Nàìjíríà yìí tó jẹ́ pé òrí ibi tó tutù bá sí ni wọ́n. Àfi kẹ́yin obìnrin ṣọ́ra. Ẹ̀yin ọkùnrin náà, ẹ má ṣe ṣìṣe pé ọmọ àjọbẹ̀rí tí Fàbíàyà ọmọ ojú ọ̀rọ̀ lárí tí sọmọ ẹ̀ lọ́lá níyọnu. Ẹ stop ṣe bẹ́ẹ̀, kó dáa. Ẹ má ya múnibúni, ẹ má ṣe jẹ́ kán fi í bú wa. Ìwọ̀n tẹ́ ẹ bá dẹ̀ lè gbé ni kẹ́ ẹ gbé, ìwọ̀n tẹ́ ẹ bá lè wọ̀n ni kẹ́ ẹ wọ̀n. Ẹni tó bá jù yín lọ, ẹ gbọ́dọ̀ dọ́dọ̀ ẹ̀, torí pé èèyàn máa ń jèèyàn lọ nílé ayé. Ẹ ò lówó, o tó fẹ́ máa gbà lọ́wọ́ obìnrin, o fẹ́ máa jẹun ẹ̀, o fẹ́ máa sùn bẹ́ẹ̀, oníṣẹ́ bẹ́ẹ̀ wá business. Ṣé ẹ gbà wá o, Nàìjíríà, kí la kàn yín kẹ̀? Ẹ̀yin ọkùnrin, ẹ jẹ́ yá wáṣẹ́ gidi ṣe. Tó bá jẹ́ pé iṣẹ́ pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ ló bá rí, ẹlòmíì jẹ́ gateman, security, ẹlòmíì ń fọ̀kadà ṣiṣẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́. Má tàwọ́ sí ní tó jagbára ẹ lọ lóbìnrin. Ìwọ náà mọrú ẹni tó lè fẹ́. Ẹlòmíì tó yẹ pé kò rí kan ṣe kan, wẹ́rẹ́wẹ́rẹ́ ló ń ṣe. Gbogbo ohun tó lè tọ́jú at the end of the month tó lè rí gẹ́gẹ́ bí owó kò ju 40, 50,000 lọ. Bó ló fẹ́ ṣe àti jẹ àti mu àti bọ́yàwó ńkọ́? Tá a bá wá fún ní èèyàn kan tó náà ń ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ lóbìnrin, bí ọmọ ọ̀dọ́ ọlọ́kà, ẹni tó ń ṣẹ̀ṣẹ̀ ń kọ́ṣẹ́ télọ̀, àbẹ̀ni tó ń ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ tó ń ṣọmọdọ̀ níbì kan, á ní, "No, èmi ò fẹ́, èmi ò fẹ́." Ẹni bí àwọn olówó ráwọn èèmọ̀nà. Ìwọ tó ń ṣe wẹ́rẹ́wẹ́rẹ́, ẹ pé owó tó ń fún ẹ salary 35,000 lọ́kùnrin géńdé, tó wá fẹ́ lọ fẹ́ olówó, kó lè rọ́gbọ̀, kó lè work. Ìwọ̀n tó bá lè gbé ni kó gbé, ìwọ̀n tó bá lè wọ̀n ni kó wọ̀n. Ẹ wo, ẹ jẹ́ ń sọ kinní kan fún wa. Ẹ mo ní àwọn obìnrin kan eléyìí tó jẹ́ pé wọ́n ní ìdí ọkọ. Àwọn obìnrin eléyìí wọ́n wà ókè o. Ìwọ tó o bá ní iṣẹ́ tó ń ṣe ni kó o kọ sí mi, òkè lè yọ̀ǹda àwọn obìnrin wọ̀nyí fún ẹ. Mo ní 35 years old lady kan ní Abẹ́òkúta. Ó kàwé, ó jẹ́ Christian, ó jẹ́ AS, single ló ń fẹ́ tàbí single father of one. Lady fine gan, mo lè fọwọ́ ẹ̀ sọ̀yà tó mo ti rí rí ni o. Mo ní kó wá bá mi lọ́fíìsì wa ni o. So ẹni tí mo ti rí ni tí mo lè fọwọ́ ẹ̀ sọ̀yà yà. 35 years old ní Abẹ́òkúta ló ń gbé. Kò síbi tí ò lè lọ o. Ẹ lè fẹ́ ló Èkó, ó lè wà lábẹ́òkúta náà ń bẹ̀ tó wáyé pé Abẹ́òkúta ni wọ́n wà. Bákan náà, mo ní single lady kan, 43 years old, Èkó ló ń gbé, Muslim ni. Woman yìí, ah, woman ó ṣe dáadáa, aṣọ ló ń tà, ó dẹ̀ ń ṣe dáadáa. Kódà ó lóun lè ṣèyàwó kejì. Kò tí ì bímọ rí, 43 years old ni, Èkó ló ń gbé, Muslim ni. Bákan náà, mo ní single kan tó wà ní Ìjẹ̀bú Òde, 36 years old ni, civil servant ni. Ìyẹn náà ó lóun lè ṣe ìyàwó kejì. Muslim nìyẹn náà. Wọn wàá gbẹ̀sìn lórí o, wáyé pé Christian náà ló yọjú, no problem. Ẹ pè mí, ẹ bá mi sọ̀rọ̀ WhatsApp, máa connect mọ́ àwọn arábìnrin yìí. 07039466566, lẹ́ẹ̀kan sí, 0703946 566. Ẹ ṣé o, ẹlẹ́bẹ̀ẹ́ wọn, ẹ kú kalẹ̀.